Wọ́n ń gba ìdá mẹ́wàá lọ́wọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí òfin. Ó sọ nǹkan tí àwọn ọmọ ilé Léfì ṣe. Àwọn ọmọ ilé Léfì yẹn, àwọn ni àlùfáà, àwọn ni àlùfáà àti olórí àlùfáà nínú ilé ìdílé Léfì, Levitical priesthood gẹ́gẹ́ bí èdè Gẹ̀ẹ́sì. Nínú ìdílé Léfì ni wọ́n ti máa ń mú wọn jáde. Ó wá sọ pé kí ni nǹkan tí wọ́n máa ń ṣe o? Wọ́n máa ń gba ìdá mẹ́wàá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Inú mi dùn lẹ́ẹ̀kan sí láti pàdé wa lórí ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tòní. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ fún oore yín, àánú yín, ìpamọ́ yín lórí ayé wa o. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, gbàdúrà wípé gbogbo ibi tí ó fẹ́ kù káàtó sí tí ò yé wa nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí i. Olúwa, gbàdúrà wípé àwa tá ó sọ̀rọ̀ yín náà, ká bá lo ọgbọ́n orí ara wa o, ṣùgbọ́n ká sọ nǹkan tó wà ní ọkàn àyà yín gangan fún àwọn ènìyàn yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Àkórí ẹ̀kọ́ tuntun ni a bẹ̀rẹ̀ lónìí tá a pè ní ọrẹ àti ìdámẹ́wàá. Àmọ́ wọ́n pé àkórí ẹ̀kọ́ yìí ó jẹ́ àkórí ẹ̀kọ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa nífẹ̀ẹ́ sí láti rí wípé a mọ nǹkan tí Bíbélì sọ, nǹkan tí Bíbélì kọ́ wa nípa nǹkan tí à ń sọ yìí, pàápàá jùlọ ọ̀rọ̀ nípa ìdámẹ́wàá. Ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa ń fa awuyewuye ní àárín ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì. Ó tiẹ̀ yanilẹ́nu wípé àwọn tí òun ṣe Kìrìsìtẹ́nì tí ò gbàgbọ́ nínú Kristi gan, àwọn gan nífẹ̀ẹ́ sí nǹkan tí ó jẹ́ wípé a fẹ́ sọ nípa ọrẹ àti ìdámẹ́wàá. Ṣùgbọ́n a ó bẹ̀rẹ̀ nípa wípé à ń lọ sínú Bíbélì. A ó wo nǹkan tí Bíbélì sọ. A ó máa ṣe kókó kọ̀ọ̀kan, ìyẹn ni kí ọjọ́ kọ̀ọ̀kan, ọjọ́ 14 la ó fi ṣe ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ tó gùn díẹ̀ ni. Nítorí náà, ó ṣe pàtàkì ká ní sùúrù láti rí wípé a tẹ̀lé wa ní sísẹ̀ntẹ̀lé. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ wípé ẹlòmíràn lè máa gbọ́ ẹ̀kọ́ kìíní, ẹ̀kọ́ kejì, ẹ̀kọ́ kẹta, ṣùgbọ́n tó jẹ́ wípé bóyá àárín ni ó ti gbọ́ nǹkan kan tá à ń sọ, ni ó sọ pé rárá o, èmi ò kò ń ṣe nǹkan tí Bíbélì sọ nìyẹn, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé èmi gbàgbọ́ nìyẹn o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí pé wọn ò gbọ́ nǹkan tó a ti sọ ká tó dé ibi tí wọ́n ti bá wa yẹn. Nítorí náà ó ṣe pàtàkì ká rí wípé à ń tẹ̀lé ẹ̀kọ́ yìí lọ́kọ̀ọ̀kan. Ní ọjọ́ kọ̀ọ̀kan tá a bá fi ń ṣe ẹ̀kọ́ yìí, a ó máa mẹ́nu bà kókó kọ̀ọ̀kan lábẹ́ ọ̀rọ̀ tá à ń pè ní lábẹ́ àkórí ẹ̀kọ́ tá à ń pè ní ọrẹ àti ìdámẹ́wàá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan àwọn gbólóhùn kan tá a kọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ohun kìíní tí onígbàgbọ́ gbọ́dọ̀ mọ̀ nípa ìdámẹ́wàá ni wípé nínú májẹ̀mú láéláé ni a ti ṣe àmẹ́nubà rẹ̀ jùlọ. Wípé amẹ́nubà nǹkan yàtọ̀ sí wípé a ṣàlàyé rẹ̀. Nǹkan kókó kìíní tá a kọ́kọ́ fẹ́ bára wa sọ òun ni wípé àṣẹ mọ̀ wípé fún àpẹẹrẹ bóyá àwa tó jẹ́ wípé bóyá a mọ̀ tàbí àwa tá a mọ̀ náà tó jẹ́ pé ó ṣe pàtàkì láti rán wa létí. Tá a bá sọ pé Bíbélì, a pín Bíbélì sí abala méjì, májẹ̀mú láéláé. Lóòótọ́ lóòótọ́ májẹ̀mú láéláé ni wọ́n pè, ṣùgbọ́n láéláé jẹ́ ọ̀rọ̀ Yorùbá ayé àtijọ́ tó máa ń lò fún nǹkan tó bá ti pẹ́. Nítorí náà a lè pè májẹ̀mú àtijọ́ àti májẹ̀mú tuntun. Àṣẹ mọ̀ pé àwa tá a bá ti máa ń gbọ́ kí n ṣe ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, ara nǹkan tí mo máa ń sọ fún wa ní pé májẹ̀mú ò kì í ṣe ìwé, wípé ìbáṣepọ̀ ní májẹ̀mú. Ṣùgbọ́n ìgbà mìíràn wà tó jẹ́ pé tá a bá tún lo ọ̀rọ̀ yẹn, a lè lo ọ̀rọ̀ tá à ń pè ní májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun láti tọ́ka sí àwọn abala kan nínú Bíbélì. Nítorí náà tá a bá ń tọ́ka sí, bí mo ṣe ń lo ọ̀rọ̀ yẹn ní wákàtí ọ̀wọ̀ yìí, mò ń lò láti tọ́ka sí àwọn abala kan nínú Bíbélì. Nítorí náà eléyìí mò ń fi tọ́ka sí kí ni? Mò ń fi tọ́ka sí láti Jẹ́nẹ́sísì títí dé Málákì. Mò ń fi eléyìí tọ́ka sí láti Matthew Matthew títí dé ìwé Ìfihàn ni mò ń fi lè tọ́ka sí. Nítorí náà, a sọ fún wa wípé tá a bá ń sọ nípa ọ̀rọ̀ ìdámẹ́wàá, ibi tá a ti lè rí tí a sọ nípa rẹ̀ jùlọ, tá a sọ nípa ìdámẹ́wàá jùlọ, òun ni májẹ̀mú láéláé. Kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Ìdí ẹ̀ tí mo fi òtítọ́ tó wà nínú Bíbélì ni èkínní. Èkejì, ó ní wípé tí mo fi mú kókó yẹn jáde látinú Bíbélì, ó ní wípé tá a bá fẹ́ mọ̀ nípa nǹkan kan pàtó, ibi tá ó lọ tá a bá fẹ́ mọ̀ nípa nǹkan yẹn, ó ní ibi tí wọ́n ti mẹ́nu bà nǹkan yẹn jù lọ nínú Bíbélì. Ibẹ̀ ló ṣeé ṣe kí àlàyé nípa rẹ̀ kó pọ̀ sí. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣe mọ̀ pé nígbà tá a ṣe àkórí ẹ̀kọ́ tí a ṣe ẹ̀kọ́ nípa ọ̀run àpáàdì, ara nǹkan kan tí mo bá wa sọ nínú ẹ̀kọ́ yẹn ò ní wípé tá a bá fẹ́ mọ̀ nípa ọ̀run àpáàdì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà inú àwọn ẹ̀kọ́ tí Jésù kọ́ ni a ó ti mọ̀ dáadáa nípa nǹkan tí Bíbélì sọ nípa ọ̀run àpáàdì. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ìwé ló wà nínú Bíbélì ṣùgbọ́n tó yẹ pé wọn ò mẹ́nu bà á. Ṣùgbọ́n tá bá ka àwọn ẹ̀kọ́ tí Jésù kọ́, Jésù ni ẹni tó mẹ́nu bà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nítorí náà, tá bá fẹ́ mọ nǹkan tí Bíbélì sọ nípa àkórí ẹ̀kọ́ yẹn, kí ni nǹkan tá a ṣe? A ó lọ sí ibi tó jẹ́ wípé wọ́n ti sọ nípa rẹ̀ jù. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ nípa ìdámẹ́wàá, nítorí pé orí ìdámẹ́wàá ni màá ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Nígbà tá a bá ti dé ẹ̀kọ́ 14, a ó bẹ̀rẹ̀ sí sọ nípa ọrẹ náà. Ṣùgbọ́n màá bẹ̀rẹ̀ láti ìdámẹ́wàá, nítorí pé ibẹ̀ ni nǹkan tá a fẹ́ sọ lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí, ibẹ̀ ni ó pọ̀ sí jùlọ. Nítorí náà, mò ń sọ wípé nínú májẹ̀mú láéláé, ó ní ọ̀rọ̀ nípa ìdámẹ́wàá ni a ti sọ nípa rẹ̀ jù, ni a ti ṣàlàyé ẹ̀ jù. Nítorí nínú májẹ̀mú titun náà, nínú májẹ̀mú titun, kì í kúkú ṣe wípé a ò mẹ́nu bà ìdámẹ́wàá. A mẹ́nu bà ìdámẹ́wàá, a rí Jésù Kristi mẹ́nu bà ìdámẹ́wàá, a rí nínú ìwé Hébérù náà, a rí ọ̀rọ̀ nípa ìdámẹ́wàá ńbẹ̀. A ó sì sọ nípa àwọn nǹkan yẹn bá bá ṣe ń wọnú ẹ̀kọ́ yìí lọ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ò ní wípé tá a bá ń sọ nípa àlàyé nípa nǹkan tí wọ́n ń pè ní ìdámẹ́wàá, níbo láti rí o? Nínú májẹ̀mú láéláé. Tá a bá ń sọ nípa àmẹ́nubà lásán, a ó rí nínú májẹ̀mú tuntun. Nítorí náà, wípé èèyàn mẹ́nu bà nǹkan kò sọ wípé èèyàn ṣàlàyé ẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, mo lè máa ṣàlàyé nǹkan kan tó jẹ́ wípé mò ń kọ́ yín ní nǹkan kan, ṣùgbọ́n kó yẹ pé ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé mo ní láti mẹ́nu bà ọ̀rọ̀ yẹn nítorí àlàyé tí mò ń ṣe fún yín. Ìyẹn ò wá sọ wípé ọ̀rọ̀ tí mo mẹ́nu bà yẹn gangan ni mò ń ṣàlàyé nípa ẹ̀. Bí ọ̀rọ̀ ìdámẹ́wàá ṣe rí nínú májẹ̀mú tuntun nìyẹn. Nínú májẹ̀mú tuntun, a rí àwọn ibi tó jẹ́ wípé a ti mẹ́nu bà wọ́n, tí a ti ṣe àmẹ́nubà wọn. Nítorí náà, tá a bá fẹ́ sọ wípé májẹ̀mú lórí ọ̀rọ̀ ìdámẹ́wàá, tá a bá fẹ́ sọ nínú ní ti májẹ̀mú láéláé, kí ni nǹkan tí a sọ? A sọ kí májẹ̀mú láéláé ó jẹ́ kí ni o? Ó jẹ́ ó ṣàlàyé rẹ̀, ṣàlàyé rẹ̀. Májẹ̀mú láéláé ṣàlàyé ẹ̀. Májẹ̀mú tuntun, kí ni májẹ̀mú tuntun ṣe? Májẹ̀mú tuntun ṣe àmẹ́nubà rẹ̀, àmẹ́nubà rẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní reference, àmẹ́nubà. Ó kàn rí fáàsì, ó reference ẹ̀, ìyẹn ò sọ pé ó explain ẹ̀. Ṣùgbọ́n nínú májẹ̀mú láéláé, a ó rí ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ṣàlàyé dáadáa nípa ìdámẹ́wàá. Ṣé mọ̀ pé nínú ẹ̀kọ́ kìíní àti bá a ṣe ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, a sì ń ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ yìí ni. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé tí a bá ń wá àlàyé nípa ìdámẹ́wàá, kì í ṣe nínú májẹ̀mú tuntun ni a ó ti rí, ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú láéláé. Mo ti ṣàlàyé yẹn fún wa. A sọ wípé ìgbà mẹ́ta péré ni a ṣe àmẹ́nubà ìdámẹ́wàá nínú àwọn ìwé tí à ń pè ní májẹ̀mú tuntun. Lẹ́ẹ̀kan nínú ìhìnrere Matthew, ìyẹn nígbà tí Jésù Kristi ń bá àwọn Farisí sọ̀rọ̀. A ó sọ̀rọ̀ débẹ̀ bẹ́ẹ̀ kọ́ ìbá ṣe ń lọ. A sọ pé lẹ́ẹ̀kan nínú ìhìnrere Lúùkù, ìyẹn nígbà tí Jésù Kristi tó sọ nípa àwọn méjì tí wọ́n lọ sínú tẹ́ḿpìlì, tó jẹ́ pé ìkan sọ wípé, "Olúwa, o mọ̀ pé mo máa ń san ìdámẹ́wàá mi, mo mọ̀ pé mo máa ń gbààwẹ̀," tó jẹ́ pé ìkejì sọ wípé, "Ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀." Ìyẹn ni ibi tí Jésù Kristi tó tún ti mẹ́nu bà ìdámẹ́wàá. Ẹ ó rí i pé kò ń ṣe pé ó ń kọ́ ọ̀rọ̀ nípa ìdámẹ́wàá níbẹ̀ yẹn. Kí ni nǹkan tó ń ṣe? Nítorí pé ó ń kọ́ ọ̀rọ̀ nípa òdodo ara ẹni, nípa àgàbàgebè, síbẹ̀ ó mẹ́nu bà nǹkan tí ẹni yẹn sọ. Nítorí náà, nǹkan ọ̀nà kejì ní. Ọ̀nà kẹta, ohun tún ni nínú ìwé Hébérù. Nínú ìwé Hébérù yẹn, ìwé Hébérù orí 7, Ni a ti sọ nípa ìdámẹ́wàá náà, tó yẹ pé àmẹ́nubà náà ni, kò ń ṣe àlàyé nípa ẹ̀. A ó sọ nípa ẹ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé gbogbo àwọn nǹkan, gbogbo àwọn ibi tí a tọ́ka sí yìí, àmẹ́nubà ni wọ́n, kì í ṣe àlàyé. Èyí túmọ̀ sí wípé gbogbo àwọn ìwé tí a dárúkọ yìí, kì í ṣe wípé ìdámẹ́wàá nìkan ni ohun tí wọ́n ń sọ̀rọ̀ nípa wọn, ṣùgbọ́n wọ́n ṣe àmẹ́nubà ìdámẹ́wàá láti lò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ nǹkan tí wọ́n ń sọ gangan. Mo ṣàlàyé yẹn fún wa. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ wá ká wá ka ọ̀kan nínú àwọn ẹsẹ̀ Bíbélì tá à ń tọ́ka sí yẹn, pàápàá jùlọ àwọn èyí tí Jésù Kristi tí ó sọ, tó ti sọ nípa ìdámẹ́wàá. Ká wo nǹkan tó sọ nípa rẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Matthew orí 23, ẹsẹ̀ 23 yẹn ní ìwé Matthew 23, 20 verse 23. Ó ní pé, ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí, àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń gba ìdámẹ́wàá míǹtì àti ánísì àti kúmínì, ẹ̀yin sì ti fi ọ̀ràn tí ó tóbi jù nínú òfin sílẹ̀ láì ṣe, ìdájọ́, àánú àti ìgbàgbọ́. Wọ̀nyí ni ó tọ́ tí ẹ̀yin ìbá ṣe láì fi ìyókù sílẹ̀ láì ṣe. A ó rí i pé níbẹ̀ yẹn Jésù Kristi ó ń sọ fún àwọn àgàbàgebè. Àwọn wo ló ń bá wí níbẹ̀ yẹn o? Àwọn Farisí. Àwọn Farisí ni Jésù Kristi ń bá wí níbẹ̀ yẹn, nítorí pé tí a bá rí ẹsẹ̀ Bíbélì kan, ọ̀kan nínú àwọn nǹkan tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa kí ẹsẹ̀ Bíbélì yẹn lè yé wa dáadáa, òun ni wípé ta ni, tí wọ́n bá sábà rí gbólóhùn kan, á béèrè lọ́wọ́ wa wípé ta ni wọ́n ń bá sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Àwọn Farisí ni Jésù ń bá sọ̀rọ̀. Ṣùgbọ́n kí ni nǹkan tó sọ fún wọn? Ó ń sọ fún wọn nípa àgàbàgebè wọn. Ó wá sọ wípé wọ́n ń san ìdámẹ́wàá míǹtì, ánísì àti kúmínì. Ẹ jẹ́ á sọ nípa nǹkan tí Jésù Kristi sọ yìí, nítorí pé àwọn ọ̀rọ̀ tó lò ń bẹ̀ yẹn, àwọn nǹkan tó dárúkọ yẹn, kò ń ṣe àwọn nǹkan tó yẹ pé a sábà máa ń dárúkọ. Nítorí náà ẹ jẹ́ á sọ nípa ẹ̀ díẹ̀. Ó sọ nípa míǹtì, àwọn nǹkan tí wọ́n fi ń ṣèdámẹ́wàá, ánísì àti ó sọ nípa kúmínì náà. Ẹ jẹ́ á sọ nípa àwọn nǹkan wọ̀nyí, nítorí pé àwa náà rí i pé àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó ṣàjèjì sí wa díẹ̀ ni àwọn ọ̀rọ̀ yẹn. Kí ni nǹkan tí wọ́n túmọ̀ sí? Èkíní òní pé ṣe rí gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ yìí, àwọn nǹkan tó dàbí ewé ni nígbà yẹn. Ṣe rí míǹtì yìí, ó jẹ́ ewé olóòórùn dídùn. Míǹtì, ewé olóòórùn dídùn ni míǹtì. Wọ́n máa ń kó sílẹ̀ nínú ilé àwọn Júù láyé ìgbà yẹn. Wọ́n á kó sílẹ̀ kí òórùn dídùn lè wà nínú ilé. Ánísè, ewé yìí, ánísè ń tiẹ̀ yìí, ewé tó dàbí nǹkan tí wọ́n máa ń lò gẹ́gẹ́ bí oògùn tara ẹ̀yìn ò bá yá, ìyẹn ni nǹkan táwọn náà máa ń pè ní àgbo, òun ni ánísè yìí. Nítorí náà ewé tó wúlò fún wọn yàtọ̀ sí mint yẹn, ewé tó wúlò fún wọn náà ni. Ìkẹta yẹn òun ni kúmínì. Ó jẹ́ ewé tó jẹ́ wípé ó máa ń korò, ṣùgbọ́n tó jẹ́ wípé òun náà ní òórùn dídùn gẹ́gẹ́ bí mint, òun ni ánísè yìí. Nítorí náà àwọn nǹkan tí Jésù Kristi ń sọ wípé wọ́n fi ń ṣèdá mẹ́wàá yẹn, àwọn nǹkan wo ló sọ? Ó sọ wípé àwọn nǹkan ọ̀gbìn, àwọn ewé, àwọn irú àwọn nǹkan yẹn, nǹkan tí Jésù Kristi ń sọ wípé wọ́n fi ṣe ìdá mẹ́wàá. Ṣùgbọ́n kò ń ṣe ìdí ẹ̀ tí Jésù Kristi tó fi mẹ́nu bà àwọn nǹkan yìí pé wọ́n fi ń ṣe ìdá mẹ́wàá, kò ń ṣe ìdí ẹ̀ ní nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ òun ni wípé Jésù Kristi nínú ẹsẹ̀ yẹn nínú ìwé Matthew orí 23, ẹsẹ̀ 23 yẹn, Jésù Kristi ó mẹ́nu bà àwọn nǹkan wọ̀nyí pé wọ́n fi ń ṣe ìdámẹ́wàá, ṣùgbọ́n kò ń ṣe ìdámẹ́wàá ní nǹkan tí Jésù Kristi tó ń gbìyànjú láti kọ́ ńbẹ̀ yẹn. Kí ni nǹkan tí Jésù Kristi ń gbìyànjú láti kọ́ ńbẹ̀ yẹn? Òun ni wípé ó ń sọ nípa àgàbàgebè wọn. Ó ń sọ wípé nínú òfin o, wípé ìdámẹ́wàá yẹn kọ́ ni nǹkan tó ṣe pàtàkì jù. Ṣé tá bá tún ẹsẹ̀ yẹn kà, ó ní pé ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí, àgàbàgebè, nítorí ẹ̀yin ń gba ìdámẹ́wàá ánísè, míǹtì, ánísè àti kúmínì, wípé ẹ̀yin ń gba ìdámẹ́wàá tí àwọn èèyàn ń mú wá. Ó ní pé ẹ̀yin sì ti fi ọ̀ràn tí ó tóbi jù nínú òfin sílẹ̀ láìṣe. Ìyẹn ni wípé Jésù Kristi ń sọ wípé ọ̀rọ̀ ìdámẹ́wàá yẹn, ọ̀rọ̀ kíni o? Ọ̀rọ̀ òfin. Ó ní ọ̀rọ̀ òfin ni, ṣùgbọ́n ó sọ wípé nínú òfin yẹn gan-an náà, Tá a bá wò òfin yẹn gan náà, ó ní pé kò ń ṣe ìdámẹ́wàá yẹn ni ó tóbi jù, yẹn ni pé kò ń sí nínú àwọn ọ̀ràn tó tóbi jù. Ọ̀ràn tó tóbi jù mẹ́rin nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní weightier matters, yẹn ni pé nǹkan tó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Nítorí náà nínú òfin Mósè, Jésù Kristi sọ nípa àwọn nǹkan tó ṣe pàtàkì jù. Tá bá wò, ó ń sọ pé ìdámẹ́wàá kò ń ṣe ọ̀kan lára wọn, ṣùgbọ́n àwọn nǹkan wo ló ṣe pàtàkì jù? Jésù Kristi ṣe àmẹ́nubà nǹkan mẹ́ta. Ó ṣe àmẹ́nubà ìdájọ́, ó ṣe àmẹ́nubà àánú, ó tún ṣe àmẹ́nubà ìgbàgbọ́. Jésù Kristi ṣe àmẹ́nubà nǹkan mẹ́ta yẹn, wípé àwọn nǹkan yẹn àwọn ló ṣe pàtàkì jù, páwọn ló ṣe pàtàkì jù. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Tá bá tún ka ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 12, òun náà sọ nípa ibi tí Jésù Kristi tó ti ṣe àmẹ́nubà rẹ̀, torí pé mo ti sọ nípa ẹ̀ fún wa tẹ́lẹ̀. Ó sọ wípé ó ní èmi ń gbààwẹ̀ lé ẹ̀rìn méjì ní ọ̀sẹ̀, mò ń san ìdá mẹ́wàá ohun gbogbo tí mo ní. Ó ní pé èmi ń gbààwẹ̀, mo sì ń san ìdá mẹ́wàá ohun gbogbo tí mo ní. Ẹni tó ń sọ ń bẹ̀ yẹn, ẹni tó tí Jésù Kristi fi ṣàpẹẹrẹ òdodo ara ẹni ni. A sọ wípé ọ̀rọ̀ tí Jésù ń sọ níbi kíkà yìí ní í ṣe pẹ̀lú òdodo ara ẹni, kì í ṣe ẹ̀kọ́ nípa ìdámẹ́wàá. Olùkọ́ ìwé Hébérù náà ṣe àmẹ́nubà ìdámẹ́wàá. Nítorí náà já lọ sí kánmọ́kánmọ́, nítorí pé nǹkan tí Jésù ṣe nínú ìwé Lúùkù yẹn mo ṣàlàyé ẹ̀ fún wa ní ìgbà tí mo bẹ̀rẹ̀. Ẹ já lọ sínú ìwé Hébérù náà. Ìwé Hébérù náà, ẹni tó kọ̀wé Hébérù, torí pé Bíbélì ò sọ fún wa nípa ẹni tó kọ̀wé Hébérù. Àwọn kan gbàgbọ́ pé Pọ́ọ̀lù ni, ṣùgbọ́n kò ní sí èèyàn ló kàn wájú ní wákàtí ọ̀wọ̀ yìí. A fẹ́ wo nǹkan tí ẹni yẹn sọ ní ìwé Hébérù orí 7, ìwé Hébérù orí 7 ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 6, á tún wá ka ẹsẹ̀ 8 náà, nítorí pé àwọn ibi tí wọ́n ti àmẹ́nubà ìdámẹ́wàá nìyẹn. A sọ wípé àti nítòótọ́ àwọn tí í ṣe ọmọ Léfì tí ó gba oyè àlùfáà, wọ́n ní àṣẹ láti máa gba ìdámẹ́wàá lọ́wọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí òfin. Ṣe rí ń bẹ̀ yẹn? Ó tún ẹ ṣe pé Jésù Kristi sọ nínú ìwé Mátíù orí 23, gẹ́gẹ́ bí mo yẹ sọ wípé Jésù sọ wípé ìdámẹ́wàá ó ní í ṣe pẹ̀lú kíni o? Ó ní í ṣe pẹ̀lú òfin, wípé iṣẹ́ òfin ni, wípé ṣùgbọ́n kò ń ṣe òun ló ṣe pàtàkì jù nínú òfin. Jésù sọ nípa yẹn. Níbí báyìí, ibi tá a kà yìí, wọ́n sọ wípé wọ́n ń gba ìdámẹ́wàá lọ́wọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí òfin. Ó sọ nǹkan tí àwọn ọmọ ilé Léfì ṣe. Àwọn ọmọ ilé Léfì yẹn, àwọn ni àlùfáà àti olórí àlùfáà nínú ilé ìdílé Léfì, Levitical priesthood gẹ́gẹ́ bí èdè Gẹ̀ẹ́sì. Nínú ìdílé Léfì ni wọ́n ti máa ń mú wọn jáde. Ó wá sọ pé kí ni nǹkan tí wọ́n máa ń ṣe o? Wọ́n máa ń gba ìdámẹ́wàá gẹ́gẹ́ bí òfin. Nítorí náà ìwé Hébérù náà tún jẹ́ ká mọ̀ wípé ìdámẹ́wàá o, ó ní í ṣe pẹ̀lú òfin, ó ní í ṣe pẹ̀lú òfin. Ẹ jẹ́ ká fìyẹn sí ọwọ́ àlàáfíà wa, ká tẹ̀síwájú, torí pé ó ní díẹ̀ tí mo fi ń tẹnumọ́, tí mo fi ń ṣe àtẹnumọ́ rẹ̀. Ó ní èyí nì lọ́wọ́ àwọn arákùnrin wọn, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti nu Ábúráhámù jáde, ṣùgbọ́n òun ẹni tí a kò tilẹ̀ pìtàn ìran rẹ̀ láti ọ̀dọ̀ wọn wá ti gba ìdá mẹ́wàá lọ́wọ́ Ábúráhámù. Ó tún sọ ńbẹ̀ yẹn nípa, ó sọ nípa Jésù Kristi. Ó sọ wípé ẹni tí a kò pìtàn rẹ̀, tí a ò pa ìtàn rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé Léfì yẹn ni pé tó jẹ́ pé kò tìdílé Léfì wá. Nǹkan tó sọ ń bẹ̀ yẹn nìyẹn. Ó sọ wípé ó ti gba ìdá mẹ́wàá lọ́wọ́ Ábúráhámù, ó sì ti súre fún ẹni tí ó gba ìlérí. Àti níhìn yìí àwọn ẹni kíkú gba ìdá mẹ́wàá, ṣùgbọ́n níbẹ̀ ẹni tí à ń jẹ́rìí rẹ̀ pé ó ń bẹ láàyè. Ṣé rí gbogbo ibi tí mo kà yẹn? Àpẹẹrẹ irú ìdá mẹ́wàá méjì la rí ń bẹ̀. Irú ìdá mẹ́wàá méjì ni a rí nínú gbogbo ibi tí mo kà yẹn. Èkínní òní pé ṣé mọ̀ pé mo sọ nípa òfin wípé wọ́n sọ wípé àwọn ọmọ ilé Léfì wọ́n ń gba ìdá mẹ́wàá gẹ́gẹ́ bí òfin ti wí. Nítorí náà ìdá mẹ́wàá yìí, irú ìdá mẹ́wàá kìíní òun ni ìdá mẹ́wàá gẹ́gẹ́ bí ti òfin Mósè, òfin Mósè. Ìdá mẹ́wàá, irú ìdá mẹ́wàá kìíní nìyẹn. Irú ìdá mẹ́wàá kejì òun ni ìdá mẹ́wàá gẹ́gẹ́ bí Ábúráhámù Àti ti ṣe. Ìyẹn ni gẹ́gẹ́ bí irú ìdámẹ́wàá méjèèjì yìí kì í ṣe nǹkan kan náà. Lóòótọ́ lóòótọ́ méjèèjì nínú májẹ̀mú láéláé láti rí ń bẹ̀. Nígbà tá a bá ń bá ẹ̀kọ́ yìí lọ, màá sọ fún wa nípa oríṣiríṣi ìdámẹ́wàá tó wà nínú májẹ̀mú láéláé lábẹ́ òfin Mósè gangan fún rẹ̀. Ṣẹ́rí, nígbà tá a sọ pé ìdámẹ́wàá gẹ́gẹ́ bí òfin Mósè yìí, kò ń ṣe wípé irú ìdámẹ́wàá méjì péré tó wà ní abẹ́ májẹ̀mú láéláé lé. Nínú ti òfin Mósè yìí, ó sì pín sí yẹlẹyẹlẹ náà, oríṣiríṣi ọ̀nà ní ìdámẹ́wàá. Ìgbà táwa máa wọ bóyá inú ẹ̀kọ́ bíi ẹ̀kọ́ keje àbí ẹ̀kọ́ kẹjọ ni ìyẹn wà tó jẹ́ pé a ó sọ nípa oríṣiríṣi ọ̀nà tí ìdámẹ́wàá tún pín sí lábẹ́ òfin Mósè. Ṣùgbọ́n ẹ jẹ́ á tẹ̀síwájú nínú nǹkan tá à ń sọ yìí. A sọ wípé ó wà gẹ́gẹ́ bíi ti Mósè, ó sì wà gẹ́gẹ́ bíi èyí tí Ábúráhámù ṣe. A ó ṣe àgbéyẹ̀wò wọn bàbá ṣe ń tẹ̀síwájú. Mo kàn fẹ́ ká mọ̀ yẹn ni nítorí pé à ń ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ yìí. A sọ wípé olùkọ̀tàn ìwé Hébérù yìí, kí ni nǹkan tó ń ṣe? Ó ń ṣàlàyé nípa bí Jésù ṣe jẹ́ olórí àlùfáà tó sàn ju gbogbo àwọn olórí àlùfáà tí à ń darúkọ lọ. Ó sọ nípa bí àwọn àlùfáà ṣe máa ń gba ìdámẹ́wàá, àbí? Kì í ṣe wípé ó ń sọ̀rọ̀ nípa ìdámẹ́wàá. Àlàyé tí ó ń ṣe nínú abala tí a tọ́ka sí yìí kò ní í ṣe pẹ̀lú ìdámẹ́wàá, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú àwọn àlàáfíà àlùfáà àti olórí àlùfáà. Ìwé tí mò ń kà òun náà ni ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Nítorí náà àwa táwọn ẹ̀kẹ́ bóyá a ní ìwé yẹn, ẹ jẹ́ ká gbìyànjú láti ṣọwọ́ sí wa, a ó fi ìwé yẹn ránṣẹ́ sí wa. Jésù Kristi, tàbí a ó sọ fún wa bá ó ṣe rí ìwé yẹn gbà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà nǹkan tí à ń sọ òun ni wípé nínú ìwé Hébérù tí a tọ́ka sí, kò ń ṣe wípé ẹni tó kọ̀wé Hébérù yẹn kò ń ṣe pé ó ń ṣàlàyé nípa ìdámẹ́wàá. Kí ni nǹkan tó ń ṣàlàyé? Ó ń ṣàlàyé nípa Jésù Kristi, bó ṣe jẹ́ wípé nípa ti ẹ̀mí, iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi ó dàbí iṣẹ́ ìránṣẹ́ olórí àlùfáà náà nìyẹn ni pé a lè fi wé iṣẹ́ ìránṣẹ́ olórí àlùfáà lábẹ́ ìsìn àwọn Júù. Ìdí ẹ̀ nìyẹn tó wá sọ wípé ṣé ẹ mọ̀ wípé olórí àlùfáà àtàbí àwọn àlùfáà lábẹ́ ìsìn àwọn Júù, lábẹ́ ẹ̀sìn àwọn Júù, lábẹ́ òfin Mósè, wọ́n máa ń gba ìdá mẹ́wàá lọ́wọ́ àwọn ènìyàn tó bá wá. Ó wá sọ wípé Jésù Kristi gẹ́gẹ́ bí àlùfáà nípasẹ̀ Mẹ̀kísẹ́dẹ́kì, àlàyé pọ̀ náà yẹn, ṣùgbọ́n tí n bá wọnú àlàyé yẹn lọ yóò mú wa kúrò lórí àkórí ẹ̀kọ́ tí à ń gbìyànjú láti ṣe. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé mi ò ní wọnú yẹn lọ. Ṣùgbọ́n ó ń fi Jésù Kristi wé wípé Jésù Kristi jẹ́ olórí àlùfáà, wípé ṣùgbọ́n gẹ́gẹ́ bí olórí àlùfáà kò ń ṣe láti pàṣẹ ìdílé Léfì tí wọ́n máa ń gba ìdá mẹ́wàá. Ó ní ṣùgbọ́n láti pàṣẹ Mẹ̀kísẹ́dẹ́kì ni. Ó wá sọ pé ǹjẹ́ ẹ mọ̀ wípé Mẹ̀kísẹ́dẹ́kì yìí, láti lè fi hàn wípé olórí àlùfáà tó kúnjú wọn tó jẹ́ ojúlówó ni Jésù Kristi jẹ́, wípé Mẹ̀kísẹ́dẹ́kì tá à ń sọ yìí, tá a sọ wípé nípasẹ̀ rẹ̀ ni Jésù Kristi fi jẹ́ olórí àlùfáà, Mẹ̀kísẹ́dẹ́kì yìí náà ti gba ìdá mẹ́wàá lọ́wọ́ Ábúráhámù. Ó ń sọ nípa wípé ó fẹ́ fi dá wọn lójú wípé lóòótọ́ ni Jésù Kristi ló jẹ́ olórí àlùfáà wa nípa ti ẹ̀mí. Nǹkan tí ẹni tó ń kọ̀wé Hébérù, nǹkan tó sọ débẹ̀ nìyẹn. Kò ń ṣe pé ó ń ṣe ìkọ́ni nípa ìdá mẹ́wàá. Nítorí náà ó ṣe àmẹ́nubà ìdá mẹ́wàá gẹ́gẹ́ bí nǹkan tó fi gbé nǹkan tó ń sọ tó fi gbè lẹ́yìn ni. Nítorí náà ó lo oríṣiríṣi àwọn àpẹẹrẹ. Àti ẹ̀ sọ wípé ìdí tó fi lo ìdá mẹ́wàá gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni wípé ó fẹ́ fi Jésù hàn gẹ́gẹ́ bí olórí àlùfáà, nítorí pé àwọn olórí àlùfáà máa ń gba ìdá mẹ́wàá. Ó ṣe dandan kó fi hàn wípé Jésù náà ti gba ìdá mẹ́wàá nípasẹ̀ Mẹ̀kísẹ́dẹ́kì, nítorí pé àwọn tí olùkọ́ ìwé Hébérù yìí kọ̀wé sí, Hébérù ni wọ́n. Tẹ́ ẹ bá sọ fún wọn wípé Jésù tá à ń sọ yìí ó, torí pé wọ́n ṣẹ̀ ń wàásù Jésù fún wọn ni, ọmọlẹ́yìn Mósè ni wọ́n. Nítorí náà tá a bá sọ fún wọn wípé Jésù tá à ń sọ yìí o, òun náà lólórí àlùfáà tí Mósè ń sọ, òun náà ni olórí àlùfáà wa nípa ti ẹ̀mí. Nǹkan tí wọ́n ó béèrè ni wípé àwọn olórí àlùfáà táwa mọ̀, wọ́n máa ń gbàdá mẹ́wàá. Ẹni tá à ń sọ yìí, èkínní, ìrandíran rẹ̀ kò wá láti ìdílé Léfì. Èkejì, ǹjẹ́ ẹ lè fi hàn wá níbi tó náà ti gbàdá mẹ́wàá? Nítorí pé àwọn nǹkan tí ó jẹ́ ohun àmúyẹ tí ó fi dá wọn lójú wípé lóòótọ́ lóòótọ́ ẹni báyìí Olórí àlùfáà ni nípa ti ẹ̀mí. Nǹkan tó fà á nìyẹn tó jẹ́ wípé ẹni tó kọ̀wé Hébérù tó fi kọ àwọn nǹkan yẹn síbẹ̀ láti lè fi dá wọn lójú wípé Jésù Kristi tó ń sọ yìí o, olórí àlùfáà wa ni ní tòótọ́ nípa ti ẹ̀mí. Kò ń ṣe wípé ó ń kọ́ nípa ìdámẹ́wàá, torí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé tí wọ́n bí wọ́n léèrè, pàápàá jùlọ àwa tó jẹ́ pé a jẹ́ oníwàásù tá à ń ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n bí wá léèrè pé ẹ níbo ni májẹ̀mú titun, níbo ló ti sọ nípa ìdámẹ́wàá? Ọ̀pọ̀lọpọ̀ á lọ sí ìwé Matthew tí a lọ yẹn, wọ́n á lọ sí ìwé Luke tá a yẹn, wọ́n á sì lọ sí ìwé Hébérù tí a sọ nípa rẹ̀ yẹn wípé ṣe rí i pé Bíbélì, ṣe rí i pé májẹ̀mú titun sọ nípa ìdámẹ́wàá rárá. Àwọn kò ń ṣe pé májẹ̀mú titun ṣàlàyé, ó kàn ṣe àmẹ́nubà àwọn nǹkan tí ó ń sọ nínú májẹ̀mú láéláé láti lè fi yé àwọn tí wọ́n ń bá sọ̀rọ̀ nípa ìtumọ̀ nǹkan tí wọ́n ń sọ ni. A ṣe bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ni o, ibi a ṣe mẹ́yẹ bọ̀ lápò lórí ẹ̀kọ́ yìí ni. Nígbà tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.